Ìpàdé tí olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ìpàdé tí bàbá náà tó ṣe ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù karùn-ún ọdún 2026, the 12th of May 2026. Ìpàdé náà ó mà ti di awuyewuye ńlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé àwọn alátìlẹyìn Bọ́lá Oyèbámijí àti alátìlẹyìn gómìnà Adémọ́lá Adélékè tó fẹ́ ṣe sáà kejì ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ju bọ́ǹbù ọ̀rọ̀ àti òkú ọ̀rọ̀ lu ara wọn lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Bọ́lá Oyèbámijí sọ? Ìpàdé wo ló sì ṣe tó di wàhálà? Ó mà ní bóyá ṣe ìpàdé pẹ̀lú àwọn tíṣà tí wọ́n tó 1,500, 1,500 teachers, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá dúró lọ́dún 2022 tí gómìnà Adémọ́lá Adélékè gbàjọba, pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n tó 515, 515 health workers. Àwọn ní Oyèbámijí ló bá ṣe ìpàdé. Ẹ sì rántí wípé lọ́dún 2022 tí gómìnà Adémọ́lá Adélékè tí ó gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó dá àwọn olùkọ́, ìyẹn àwọn tíṣà 1,500, 1,500 teachers, ló dá wọn dúró. Bẹ́ẹ̀ ló tún dá àwọn òṣìṣẹ́ ní ètò ẹ̀ka ètò ìlera, ìyẹn 515 health workers, ó dá àwọn náà dúró. Ọ̀rọ̀ yìí mà di ariwo, tó sì jẹ́ pé àwọn olùkọ́ àti àwọn òṣìṣẹ́ ètò ìlera náà wọ́n ṣe ìwọ́de títì láti jẹ́ kí gómìnà Adémọ́lá Adélékè kó dá wọn padà. Ṣùgbọ́n tó jẹ́ pé títí dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí, gómìnà Adémọ́lá Adélékè àti ìjọba ẹ̀ wọn ò dá wọn padà o. Eléyìí ló sì jẹ́ kí àwọn èèyàn náà ká máa fẹ̀hónú hàn gidigidi wípé bàbá ńlá rẹ̀ jẹ́ ni o, àti pé àfi kí gómìnà Adémọ́lá Adélékè kó dá àwọn padà sípò àwọn. Ṣùgbọ́n lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí ní Aṣíwájú Bọ́lá Oyèbámijí ló máa kó gbogbo àwọn tíṣà náà, èyí tó pọ̀ jù nínú wọn, ló kó wọn papọ̀ sí ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ wọn náà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ṣe ìpàdé. Lẹ́yìn ìpàdé náà ní Bọ́lá Oyèbámijí ló ṣe ìlérí fún wọn pé bí wọ́n bá lè dìbò fóun lóṣù kẹjọ ọdún tá a wà yìí tóun di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní ká lọ fọkàn balẹ̀, gbogbo wọn pátápátá lòun yóò gbà iṣẹ́ ni òun yóò dá padà, tí inú àwọn òṣìṣẹ́ náà tó sì dùn, tí wọ́n ń ṣèlérí pé àwọn yóò ṣàtìlẹ́yìn fún un láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ló mà ti di ariwo, tó jẹ́ pé àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Adeleke wọ́n sọ̀kò ọ̀rọ̀ lu Bọ́lá Oyèbámijí, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ìlérí asán inú ń ṣe, nítorí pé lásìkò ìgbà tó wà ní kọmíṣánná ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìjọba APC, wọ́n jẹ àwọn òṣìṣẹ́ lówó oṣù. Wọ́n ní ṣé òun ló wá ń ṣe bí ẹni tó láàánú àwọn òṣìṣẹ́ lójú báyìí? Ṣùgbọ́n táwọn alátìlẹyìn Bọ́lá Oyèbámijí náà sọ̀kò ọ̀rọ̀ padà sí wọn pé ṣé n tí Adeleke ọ̀gá wọn ṣe tó gba oúnjẹ lẹ́nu àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n pọ̀ tó bẹ́ẹ̀ ṣe ó bójú.